Aláròye máa wí o.
Ó mà ṣe o, iná ẹ̀lẹ́ńtíríìkì pa ọmọdébìnrin kan ní Kwara. Ọmọdébìnrin kan, Fatima Yunusa, ẹni ọdún 10, ti pàdé ikú òjijì lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2024 yìí lágbègbè Òkè-Òyì níjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìlọrin East, Ìlọrin, nípínlẹ̀ Kwara ló ti pàdé ikú òjijì náà. Lásìkò tó ń rékọjá lọ ló tẹ wáyà iná ẹ̀lẹ́ńtíríìkì mọ́lẹ̀ tó sì kú pátápátá. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹfà ọdún yìí. Àwọn aráàlú ni wọ́n rí òkú ọmọdébìnrin náà níbi tí iná ẹ̀lẹ́ńtíríìkì pa á sí. Gẹ́gẹ́ bí àwọn olùgbé àgbègbè náà ṣe wí, òjò tó rọ̀ ló fẹ́ àtẹ̀gùn léyìí tó mú kí òpó iná wó, táwọn ará àdúgbò sì ń gbìyànjú láti rí i pé wọ́n ṣe iná náà. Ṣùgbọ́n lásìkò tí olóògbé yìí ń kọjá lọ ní iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná fáwọn aráàlú múná dé lójijì ní iná bá gbé e lójú ẹsẹ̀ ní iná ọ̀hún pa á pátápátá. Ọ̀pọ̀ àwọn olùgbé àgbègbè ọ̀hún ló ń kẹ́dùn ikú olóògbé náà. Nígbà tí akọ̀ròyìn Aláròye pé alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétòun, láti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ó sọ pé lóòótọ́ ló wáyé àti pé ìbànújẹ́ ńlá gbáà níṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́ nítorí pé ọmọdé ni ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Òótọ́ ni mo ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé wọn ò tí ì fi sùn ní àgọ́ ọlọ́pàá, ṣùgbọ́n mo gbọ́ sí i. Àwọn èèyàn wá lọ sí agbègbè náà. Fatima Yunusa ní orúkọ olóògbé náà ń jẹ́, tí wọ́n sì ti sìnkú ẹ̀ ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.